Gbajúmọ̀ àgbà obìnrin olórin ẹ̀mí ní ajíhìnrere Fúnmi Àràgbáyé, ó mà ti sọ̀rọ̀ burúkú sí gbajúmọ̀ olórin ẹ̀mí ní ajíhìnrere Tọ́pẹ́ Àlàbí. Ó ní baba ńlá onígbéraga ní Tọ́pẹ́ Àlàbí. Ó ló jọra ẹ̀ lójú tó sì máa ń wo ara ẹ̀ pé kò sẹ́ni tó tóun nídìí orin ẹ̀mí ní orílẹ̀-èdè yìí. Lásìkò tí ajíhìnrere Fúnmi Àràgbáyé tó ń bá ìwé ìròyìn Punch tó ń bá wọn sọ̀rọ̀ ni ló máa sọ̀rọ̀ burúkú sí Tọ́pẹ́ Àlàbí. Ó ní Tọ́pẹ́ Àlàbí tó ń wò yẹn, ó láwọn táwọn ìjọ ń ṣiṣẹ́ kan náà làwọn mọ̀ dáadáa, ó láwọn èèyàn ò mọ̀, àwọn làwọn súnmọ́ táwọn sì mọ̀ pé baba ńlá onígbéraga ni. Ó ní bá ṣe ń wo Tọ́pẹ́ Àlàbí náà, ó ní kò gbàgbọ́ pé ẹnikẹ́ni tóun nídìí iṣẹ́ orin ẹ̀mí, yálà ẹni náà jù lọ tàbó wà lẹ́yìn ẹ̀. Ó ní ìdí èyí ló fi máa ń yẹrẹ sọ́tọ̀ tí kì í fa bẹ́ẹ̀ ẹnikẹ́ni ṣe. Fúnmi Àràgbáyé ní bí àwọn ṣe dá ẹgbẹ́ olórin ẹ̀mí sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, Gospel Musicians Association of Nigeria, GOMAN, èyí tóun jẹ́ alága ìgbìmọ̀ májèlébàjẹ́, chairman board of trustee wọn lásìkò yìí. Ó ní Tọ́pẹ́ Àlàbí kò bá àwọn ṣe ẹgbẹ́ náà. Ó ní nítorí pé ó ń wo ara ẹ̀ pé òun kò lè máa bá irú àwọn olórin ẹ̀mí kó máa bá wọn wà nú ẹgbẹ́ kan náà, nítorí pé ìràwọ̀ òun ju ti gbogbo wọn lọ lọ́nàkọnà. Èyí nìkan kọ́ o, ajíhìnrere Fúnmi Àràgbáyé ní oríṣiríṣi ẹgbẹ́ ló pa gbogbo àwọn olórin ẹ̀mí pọ̀ lórílẹ̀‐èdè yìí. Ó ní Tọ́pẹ́ Àlàbí máa ń ya rẹ̀ sọ́tọ̀ ni, yáàrí rẹ̀ pé òun kò lè máa bá wọn wà nínú ẹgbẹ́ kan náà nítorí pé ògo òun ó ju ti gbogbo wọn lọ. Ǹjẹ́ lórí orin tí ó di wàhálà tí Tọ́pẹ́ Àlàbí lọ kọ nínú ṣọ́ọ̀ṣì kan láìpẹ́ yìí, ìyún orin àbọrúbọyè àbọyèbọ ṣíṣẹ, èyí tó di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára, àjíhìnrere Fúnmi Àràgbáyé tó kọrin ìrè ọ̀run sọ̀ kalẹ̀ lọ́pọ̀ ọdún ètò mi gbogbo Nàìjíríà títí ńgbà náà, ó ní orin burúkú tí ò yẹ ká bá lẹ́nu ọmọ onígbàgbọ́ òun ni Tọ́pẹ́ Àlàbí ló ń kọ nínú ṣọ́ọ̀ṣì. Ó ní gbogbo ayé ló mọ̀ pé àwọn aláwo ló ní irú èdè bẹ́ẹ̀, èdè táwọn aláwo bá dẹ̀ fi ń kíra wọn kò yẹ kó jẹ́ pé ẹnu olórin ẹ̀mí tó ń wàásù ìrere ìní yóò ti máa jáde, kó tó tó wá di pé inú ṣọ́ọ̀ṣì ló tún ti lọ ń sọ ọ́. Fúnmi Àràgbáyé ní bóun ṣe ń sọ̀rọ̀ nípa Tọ́pẹ́ Àlàbí lórí orin àbọrúbọyè ẹ̀, ó ní èrò kan náà lòun àti ẹni tó dàbí aṣíwájú àwọn tó dàbí màmá gbogbo olórin ẹ̀mí lórílẹ̀‐èdè lásìkò yìí, ìyẹn ajíhìnrere Bọ́lá Ààrẹ. Ó ní èrò kan náà làwọn náà jọ ní lórí ẹ̀, ìyẹn páwọn fẹnu tàbùkù ìwà àti ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Àlàbí ló ń sọ nínú ṣọ́ọ̀ṣì pé àbọ̀rú àbọ̀yè. Fúnmi Àràgbáyé wá jẹ́ kó di mímọ̀ pé Tọ́pẹ́ Àlàbí kì í ṣe kó jọra ẹ̀ lójú tí ò bọ̀wọ̀ fẹ́nikẹ́ni nìkan, ó ló tún máa ń fẹ́ fi rẹ̀, ó máa ń fẹ́ fi ń wí Ọlọ́run nígbà míì, tó sì lóun mọ tó ń sọ, nítorí pé àwọn súnmọ́ dáadáa, àwọn aráàta lè má mọ̀, ṣùgbọ́n àwọn mọ̀ pé bàbá ńlá onígbéraga àti oníjọra ẹni lójú ìní Tọ́pẹ́ Àlàbí. Látìgbà tí ìfọ̀rọ̀wérọ̀ ajíhìnrere Fúnmi Àràgbáyé ti jáde lórí ìwé ìròyìn Nigerian Punch, ìyún Punch, ìwé ìròyìn Punch, látìgbà tó ti jáde, ajíhìnrere Tọ́pẹ́ Àlàbí kò tí ì fún lésì dàsìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí.